Kilarigbo TV.
Ọmọ tuntun jòjòló, ẹ kú àbọ̀.
القرآن ربي، قرآن ربي.
A dẹ̀ wá ń bílẹ̀ láti wá celebrate Ibrahim Yekini.
Wọ́n dẹ̀ nìyẹn tó bá máa bímọ, kó bọ́ lọ́mọ yọ̀, kó bọ́ lọ́mọ jó.
Ọlọ́run á jẹ́ kí ó dàgbà kó dògbó.
القرآن ربي، قرآن ربي.
So lágbára Ọlọ́run, rere àánú kò ní fi wọ́n sílẹ̀ o.
Kilarigbo Live TV.
القرآن ربي، قرآن ربي. هدى ونور لكل قلب.
قرآن ربي، قرآن ربي. هدى ونور
Naam, alhamdulillahi rabbil alamin. Ètò tí ó kàn nísìnyí òun náà ni ètò ẹlẹ́kẹta nínú ètò mẹ́fà. Mo ti ní gbogbo nǹkan táwọn lò ní ju 1 hour 30 minutes lọ kí a má bàa dáhùn yẹn dúró. 1 hour 30 minutes. Now, ètò tí ó kàn nísìnyí òun náà ni ọpẹ́. Bàbá tẹ̀lé àbí èyí tó ṣẹlẹ̀ lé ní òótọ́ pẹ́. A fẹ́ dúpẹ́. Tí a bá ti dúpẹ́, ká gbọ́ wáàsí, lẹ́yìn wáàsí ká gbórúkọ wọn jáde, tá bá gbórúkọ wọn jáde, ká gbórúkọ náà, ó ti tán. Wàláì, ó lè má wọ 1 hour gan, àmọ́ wọ́n ìlú wà wá tẹ̀lẹ̀ lẹ́nìí. Wàláhì tàláì, èyí tí Ọlọ́run bá ṣe fún yín yìí, oore ni.
الحمد لله.
Wàláhì tàláì.
وسلام على عباده الذين اصطفى.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ṣe wípé oore tọ́lọ́run ṣe fún yín yìí, ó ti ń wá látọ̀dún. Ẹlòmíì tiẹ̀ sọ fọlọ́run pé Ọlọ́run fún mi láàárọ̀, kò gbà padà lọ́sàn-án àbálẹ́.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى.
Bẹ́ẹ̀ lára ẹlòmíì tó ṣe wípé nígbà tí ọmọ bẹ̀rẹ̀ sí ní mu tó gbé dé hospital báyìí, ó ń bímọ ẹ tó báyìí, ìyá dẹ̀ lọ, Ọlọ́run dẹ̀ fọmọ́lẹ̀.
وقل الحمد لله وسلام.
Ẹlòmíì bẹ tó ṣe wípé bó ṣe ń bí ọmọ òun tó báyìí, Ọlọ́run dẹ̀ pé ọmọ padà, ó dẹ̀ ní kí ìyá tún wà.
الله خير عما يشركون.
Èyí tí Ọlọ́run fi máa ń dára jù, bàbá tẹ̀lẹ̀, òun ni pé béèyàn ṣe ń bímọ yẹn tán, Ọlọ́run dẹ̀ ní oyè ìmàláìkà, ẹ pé ọmọ yẹn, ẹ pé ìyá ọmọ yẹn padà, mo fi ṣọlá ni.
إلهي لك الحمد في ذا ذاك.
Wàláì. Ọlọ́run ọba tí ò wá ṣe títí wa bẹ́ẹ̀, wàláì, ó tọ́ka dúpẹ́ fún.
إلهي لك الحمد في ذا وذاك.
Ìyá lọ pẹ̀lú oyún, nígbà tó máa jáde, wọ́n wá jáde wá láyọ̀ àtàláfíà pẹ̀lú ọmọ.
إلهي لك الحمد في ذا ذاك.
Wàláì, bàbá tẹ̀lẹ̀, tó bá ṣe pé tí ò bá ṣe pé Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín nírú èní, wọ́n máa sọ pé àfa, ẹ wo, ẹ ṣáà jẹ́ ká ẹ wo fọ́tò ìyá lélẹ̀, ìyá ẹ ó wà nínú yàrá pẹ̀lú ọmọ, ẹ mọ àwọn nǹkan tó ẹ ṣáà ẹ àṣà pákéjì gbogbo ẹ̀ á ṣe.
رضاك نرجو على أمرنا.
Àmọ́ Ọlọ́run bá tí ò ṣe titi yín bẹ́ẹ̀, tí ò fi ẹ̀rín yín sọ́ta lẹ́nu.
Ẹ jíjó ọlọ́mọ o, ẹ jíjó ọlọ́mọ o, ọmọ tuntun jòjòló, ẹ kú àbọ̀. Okay, we are here to celebrate life. We are here to celebrate a newborn.
Ọmọ tuntun jòjòló fún mi. Àwa kó ọmọ tuntun jáde, ọmọ olóríire, ọmọ alálùbáríkà, ọmọ ìtẹ̀lẹ̀ the icon, ọkọ mi wà ní ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà. Ẹ kú oríire o, Mr and Mrs Ibrahim Yekini, Ọlọ́run á dọ́mọ sí o. Èmi à pẹ̀lú o, kíákíá ni o.
Ìtẹ̀lẹ̀, ìgbà tí mo fẹ́ bí mi láì ìjọ tí àwọn mi fẹ́ bímọ, àwa dé hospital láti òru, ó ṣàn rọbí, ó ń rọbí, ó ń rọbí, ó ń rọbí. Mo wá pe àáfàá kan pé ẹ jọ̀ọ́, àáfàá yẹn wá ní kí n máa gbé kúrò níbi táwa báyìí báyìí, ká tún máa gbé bọ́m̀bì kan mọ̀ pé ha tó wọn ìbá lọ dákẹ́ ńkọ́, tọ́lọ́ wa ṣe kó jẹ́ pásìkò yẹn ní nǹkan díẹ̀ kọ́ rọra gòkè. Wọn á ní ẹ̀mọ́ ló tún ní ó ń wó kìkì yẹn kárakára ni. Níbi tá a wà yẹn náà lèèyàn kan ti wọlé. Dókítà wa ń sọ fún arábìnrin yẹn pé o ò lè dánmọ ibi àfi ká ṣe operation. Ọkọ ẹ̀ wá ní òun ò lówó lọ́wọ́, pé àwọn ò ní mọ̀jù lọ́wọ́. Dókítà ní ẹ̀mọ́ kó tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká tiẹ̀ ṣe because problem tó ń ṣe ẹlòmíì ta tún bá ń bẹ̀ ni ò kì í ṣàwa o. Dókítà, ẹ ṣàjẹ́ ká ṣe, tá a bá ti ṣe tán, ẹ wá lọ wá wá. Wọ́n ṣe operation yẹn tán, ìyá ṣe tán, ọmọ ṣe tán, wọ́n ti rán padà. Àwọn àdóyà tó gbé ìyàwó tèmi náà fẹ́ gbé wọlé, bẹ́ẹ̀ láyà mi já pé ah, wọ́n máa lanú. Èmi wá lọ sísàlẹ̀ pé mi ò fẹ́ kó ṣe ojú mi. Dókítà ṣáà òfin gbọ́dọ̀ irọ́, ẹ̀jẹ̀ máa lọ sàlẹ̀. Bàbá tẹ̀lé, mò ń bọ́ sísàlẹ̀ báyìí. Ìyá àwọn tó ń kọ́ ṣe operation fún, mo gbọ́ tí ìyá ìyàwó yẹn pariwo ni pé ah, Ọlọ́run bàbá ṣe àti ìyá àti bàbá, àwọn méjì dẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀.
Subhanallah.
Ìgbà tó wá ṣe tèmi tán, dókítà wa ní olótù, 150 lówó ẹ o, pẹ̀lú owó kíní kan a máa gba 200. Aṣáàjẹká round gbogbo ẹ̀ up sí 250. Mo ní ah, ẹ gba kí mọ́tò, mò ń bọ̀. 250. Ìbá àwọn nǹkan náà fẹ́ páàkì lọ sí mọ́ṣúárì. Bàbá tẹ̀lé, Ọlọ́run ò ṣe títí ń bẹ̀.
Alhamdulillah.
Mo fẹ́ jẹ́ kí mo fẹ́ mọ̀ bóyá èmi ẹ mọ iye Ọlọ́run.
Allah.
Bàbá tẹ̀lé, mi ò fẹ́ dárúkọ iye kankan. Kí lẹ fẹ́ fi dúpẹ́ fọlọ́run? Mi ò tí bá ní kẹ́ mú 200,000 wá wà láì tí ò bá pé mi ò ní jẹ́ kẹ́ jókòó. Bí mo tún gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ torí inú product the icon lèmi náà wà. Sòkò máa àwọn climax dẹ̀ oníkálukú ń lọ káàkiri. Ah. Bàbá tẹ̀lé láwọn fi owó ₦20,000 àwọn fi dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe Allahu Akbar fún wọn.
Allahu akbar.
Ìwọ tó bá wá síbí tó jẹ́ pé o wá dúpẹ́ ni tí ò ṣe pé o wá jẹ rice, pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà pé Allahu Akbar.
Allahu akbar.
Ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Pátì tẹ̀lé lára ara ti ń gbá fíà. Ṣé ń débẹ̀ yẹn ń kọjá bíbá ìyá? Báwo ló ń ṣe yín? Ẹ má dẹ̀lẹ̀ tó bá sí bí òun mú sí o. Ìkọ́mọ bàbá dábìrà ó pọ̀ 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 pọ̀.
Ẹ jẹ́ yóò bá ná Muhammad dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹlòmíì ò mọ̀ yí pé kéèyàn ó bímọ ànábì ni, ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kéèyàn máa bẹ lọ́wọ́ ọmọ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tọ́mọ ti sú tó fẹ́ sọ fọlọ́n kóhun ò bímọ, ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam. Binuri rasulillahi ajrakati dunya.
Allahumma salli ala sayyidina Muhammadin.
Sallallahu alayhi wa sallam.
الفاتح لما أغلق والخاتم لما سبق.
Àmín, àmín.
الناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم.
Àmín.
وعلى آله حق قدره ومقداره العظيم.
Àmín.
Ẹ dákun, ẹ jẹ́ á pariwo pé Allahu Akbar.
Allahu akbar.
Ẹni tọ́lọ́run bá ṣẹ́kù sí lára kó ní Allahu Akbar.
Allahu akbar.
Bí èèyàn bá dá a mọ̀ wípé kò sẹ́ni tó lè yanjú ọ̀rọ̀ òun, kò sẹ́ni tó lè fi òpin sí gbogbo ìbànújẹ́ tí ń dé sóhun ní gbogbo ìgbà, kó pariwo pé Ọlọ́run tóbi dáadáa pé Allahu Akbar.
Allahu akbar. Allahu akbar. Inna dina Muhammadin.
A sì wá ń gbọ́ Ọlọ́run tóbi bí ẹni pé àmẹ́ni tá à ń gbé tóbi.
Allahu akbar. Inna dina Muhammadin.
Àwa ń gbọ́ Ọlọ́run yẹn tóbi jákujáku. Ẹ jẹ́ gbọ́ Ọlọ́run tóbi kó nara tán dáadáa.
Allahu akbar. Inna dina Muhammadin.
Àwọn olóyìnbó wọ́n ní all protocol is duly observed.
Wa kitabahu.
Gbogbo protocol tí olóòtú ti gbé tí wọ́n ti ṣe síwájú, èmi náà tẹ̀lé bẹ́ẹ̀. Ní ọ̀dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n bá fún yàn lásìkò ní 10 minutes, 8 minutes lèèyàn gbọ́dọ̀ lò. Wọ́n fún mi ní 15 minutes, 13.5 tàbí 13 minutes ni mo gbọ́dọ̀ lò. Níwọ̀nba ọ̀rọ̀ tí mo sọ yẹn, mo ti lo 2 minutes tá a fi kí Ọlọ́run, tá a fi kí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Olúwa, eléyìí tá a jókòó tá à ń ṣe bí lónìí, Ọlọ́run dákun fún àlùbáríkà sí i.
Àmín ya Allah.
Olúwa dákun kó fún àlùbáríkà sí i.
Àmín ya Allah.
Ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Kò sí ohun tẹ̀yìn ò tí ì gbọ́ rí, kò sí ohun tẹ́nu ò sì tí ì sọ rí, àmọ́ ní tẹ́tí ò tí ì gbọ́ rí, tẹ́nu ò tí ì sọ rí náà ń bẹ o. Àmọ́ likulli maqalin maqal wa likulli maqamin maqal. Gbogbo àyè kọ̀ọ̀kan láyé ló ní ohun téèyàn máa sọ ń bẹ̀. Gbogbo sísọ sísọ láyé ló níbi téèyàn ti máa sọ. Ní orí ìkalẹ̀ yìí, ó dáa, mo kí Ọlọ́run, mo kí Ànábì, mo káwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, àwọn ẹni Ọlọ́run tí wọ́n kù láyé, Olúwa dákun kó bá wa mójútó lé wọn.
Àmín.
Gbogbo àwọn ọ̀gá, àwọn àlùfáà àtàwọn tíṣà gbogbo wa, àwọn tí wọ́n ti lọ, bá wa kẹ́ wọn, àwọn tá ń kù láyé, bá wa wà pẹ̀lú wọn.
Àmín.
Lórí ìkalẹ̀ yìí, mo kí àlùfáà Yusuf Ọlámídé olóòtú. Àlùfáà ni, àmọ́ iṣẹ́ profession òun ni ó gbé wọn gba ọ̀nà ibi tí wọ́n ń gbà lọ. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run ní jẹ́ ìjẹ̀bàjẹ́ láéláé.
Àmín.
Mo kí àlùfáà mi tó wà lórí ìkalẹ̀, ọlọ́mọdé ó bàjẹ́ fún yín. Mo kí dúdú tẹ́mi gbogbo wa ń bẹ lọ́wọ́ ẹ̀, ọlọ́mọdé Kẹ́mi wó bọ́ lọ́wọ́ rẹ̀.
Àmín. Àmín.
Ọlọ́dà Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Mo kí bàbá ọlọ́mọ, Alhaji wa Ibrahim. Inna Ibrahim kana ummatan qanitan lillahi hanifa walam yakun minal mushrikin.
Inna Ibrahim kana ummatan qanitan lillahi hanifan wa ma kana minal mushrikin.
Nínú Alukur'an, nínú àwọn tí Ọlọ́run dárúkọ wọn jù, Ibrahim wà bẹ́ẹ̀.
Inna Ibrahim.
Torí látara bí tá a ti ń bọ̀ wá, baba ńlá wa Ibrahim ní jẹ́. Látara bí tá a ti ń bọ̀ wá nù. Bẹ́ẹ̀ yẹn bá wá wo Ibrahim tànà tí Ọlọ́run pàtàn rẹ̀ fún wa nínú Alukur'an, bẹ́ẹ̀ yẹn bá wá wo Alhaji wa Ibrahim tèní, bí ó bá rí báyìí, a jẹ́ pé wọ́n ṣi súná sọ.
Allah.
A máa bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fáwọn tí wọ́n bí yín tọ́lọ́run fi kádàrá gbé yín.
Alhamdulillah.
Ọlọ́run ló fi kádàrá gbé yín o. Ẹ̀yin kọ́ ni, ẹ̀yin nìkan kọ́ ni Ibrahim tí wọ́n bí láyé. Ẹ̀yin nìkan kọ́ ni Ibrahim tí wọ́n sọ láyé. Ọlọ́run wá fi kádàrá gbé yín, Ọlọ́run fi kádàrá gbé ẹlòmíín náà. Àìmọye Ibrahim tí ń ta kíní tó ń gbowó lẹ́sẹ̀ mọ́tò. Àmọ́ kí Ọlọ́run lára yín tó fi kádàrá gbé yín.
Allah.
Ohun àwọn Ibrahim kan náà kí wọ́n rí bí bẹ́ẹ̀ ti rí. Ohun àwọn Ibrahim kan kí wọ́n dépò tẹ́ wà. Wọ́n ti ṣàdúà fún wọn, ṣàdúà fún wọn. Wọ́n fún wọn ní tí wọ́n máa wẹ̀, wọ́n fún wọn tí ní tí wọ́n máa mu.
Allah.
Àmọ́ gbogbo ohun tí wọ́n fún wọn yẹn kì í ṣe pé kò ṣiṣẹ́. Àmọ́ gbogbo àwọn tí ó yẹ kó ga nínú ìdílé wọn, òun làwọn bàbá wọn ti rí lẹ́pa.
Allah.
Òun làwọn bàbá wọn ti rí lẹ́pa, àwọn bàbá wọn ti lù wọ́n mọ́gbà.
Allah.
Ọlọ́run wá ń yẹ ẹ̀san yẹn lára gbogbo àwọn Ibrahim tó kù. Ọlọ́run tí ò ní káwọn òbí tó bí ẹ̀yin tẹ́yìn tara wọn jáde kí wọ́n ṣe báàdì fọmọ ọlọ́mọ lánàá lọ́rọ̀ yín fi já sí báyìí lónìí o.
Alhamdulillah.
Ẹ já ní Alhamdulillah.
Alhamdulillah.
Wọ́n ní kẹ́ ẹ dúpẹ́ lẹ́ẹ̀kan. Ẹ dúpẹ́, mo mọ̀ pé ẹ dúpẹ́ náà dáadáa. Ṣùgbọ́n tẹ́yẹ̀ bá lórí ìjókòó yìí, kò sí ní ta wá ṣe bí dúpẹ́ wá dúpẹ́ lọ.
Alhamdulillah.
Tá a bá nípa ń lọ bí ìkómọ, gbogbo tẹ́yẹ̀ lọ ṣe bí ìkómọ láyé, afẹ́ lọ lè dúpẹ́ ni.
Alhamdulillah.
Olóòtú sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ operation.
Bẹ́ẹ̀ yẹn bá kó gbogbo owó náà fi ṣe operation jọ, kò tí ì tó gbogbo, kò tí ì gbogbo owó tí wọ́n ná síbi látàárọ̀ ò tí ì tó. Ẹ jẹ́ ní Alhamdulillah.
Alhamdulillah.
Ṣé ẹ mọ̀ ẹ́ pé tó bá kàn yín yóò kàn àwọn tó wà lórí ìkàlẹ̀ yìí, tó bá sì kàn nú àwọn tó wà lórí ìkàlẹ̀ yìí yóò kàn yín náà. Gbogbo ẹni tí láburú ọkàn láyé tí ó kàn wá ọlọ́mọdé ọkàn.
Àmín.
Tí láburú bá kàn wá náà yóò kàn àwọn ẹlòmíì, ọlọ́mọdé kí láburú ọkàn wá débi pé yóò kàn àwọn ẹlòmíì.
Àmín.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó to ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ti fẹ́, kìí ṣe pẹ́yìn lẹ mú báyìí lẹ kọ́ wípé mo fẹ́ kọ́rọ̀ mi ó rí báyìí lónìí.
Alhamdulillah.
Àmọ́ wọn Ọlọ́run kò fẹ́ pa àwọn tí wọ́n bí yín, kò fẹ́ pa wọ́n lẹ́kùn. Ohun Ọlọ́run kò fẹ́ kán àwọn tí wọ́n ní yín, kò fẹ́ kán wọn léyìn ọ̀kan.
Alhamdulillah.
Ṣé ẹ mọ̀ yín pé ibi tí mo fẹ́ gbà wọlé bí wá sí náà ni mo dé yìí? Nǹkan mẹ́ta, èèyàn mẹ́ta ní ibẹ̀ ti jòkó yìí. Kódà bó bá tiẹ̀ jẹ́ pé innaka rajulun ka alfin. Ah, ọkùnrin tí ń dà wọ́n láàmú ẹ̀hẹ́. Innaka rajulun ka alfin. Ìtumọ̀ ẹ̀ ní wípé ẹnìkan ṣoṣo tó dúró ní ipò ẹgbẹ̀rún èèyàn. Èèyàn kan ṣoṣo tó dúró nípò ẹgbẹ̀rún èèyàn, rajulun ka alfin. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run ló mọyì èèyàn tó dì mọ́ yín létí aṣọ. Kí n má tí ì lọ jìnnà, mo kí gbogbo àwọn tí wọ́n wà ní orí ìkàlẹ̀ lọ́kùnrin àti ní obìnrin, lọ́mọdé àti lágbà, ìpè salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Mo kí ìyá ọlọ́mọ, àwọn ni wọ́n rẹrù, àwọn ni wọ́n mọ tí wọ́n fíìlì lásìkò ìgbà tí wọ́n gbẹ́rù sí sínú. Wọ́n rẹrù sórí, wọ́n túrú ẹrù sára. Olúwa wá ṣọ́ yín lásìkò ìgbà tẹ́ rẹrù, Ọlọ́run sọ ẹrù yẹn kalẹ̀ fún yín láyọ̀ àtàláfíà.
Alhamdulillah.
Olóòtú ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ńgbà tí wọ́n ń dúpẹ́. Bọ́lá ti to ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ti fẹ́ náà lọ́lọ́run máa bá yín tó lọ bẹ́ẹ̀.
Àmín.
Mo kí ìyá wa tí wọ́n jẹ́ àná wa, wọ́n ní ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ kí á kú àkúrun. Ìyá wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín.
Ìdùnnú tí Ọlọ́run ti ta tẹ́ǹtì ẹ̀ síwájú ilé yín lónìí, Ọlọ́run má ka tẹ́ǹtì náà láéláé.
Àmín.
Mo kí ìyá wa tí Ọlọ́run fi kádàrá gbè látara ìtẹ̀lẹ̀. Ìyá tí wọ́n gbààwẹ̀ lánàá, ọkọ yín àwọn náà gbààwẹ̀ lánàá, ẹ̀yin wá ń ṣínu látara ìtẹ̀lẹ̀ lónìí.
Alhamdulillah.
Tọ́rọ̀ tẹ̀lẹ̀ ò bá rí báyìí lánàá, ajẹ́pẹ́yìn náà ti ṣe láburú lánàá ni. Tọ́rọ̀ tẹ̀lẹ̀ ò bá rí báyìí lénìí, ajẹ́ yín pé kéèyàn lọ wọnú ẹrù tẹ́yìn náà dì, ajẹ́pẹ́ dì dáadáa. Àmọ́ Ọlọ́run tó ní pé ká ẹ di ẹrù náà dáadáa lọ̀rọ̀ Aláàjì wa Ibrahim fi ń jásí báyìí lónìí.
Alhamdulillah.
Ọlọ́run ò ní fọ́ àmùdùnú yín láéláé.
Àmín.
Eyín ọ̀kan yín Ọlọ́run ò ní fọ́ o.
Àmín.
Àtàwọn àti gbogbo ń tẹ́ bí ẹ máa kàn dùnú lára gbogbo wọn lọ.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Mo ní nǹkan mẹ́ta ló papọ̀ síbẹ̀ tí jòkó yìí. Ẹni ayé ń fẹ́ ni yín, ẹni ayé ń ṣọ́ ni yín, ẹni ayé ń wá ni yín. Wá sí mi náà jù bẹ́ẹ̀ lọ. Fún gbogbo onílàákàyè, gbogbo ẹni tó ń ṣe, mo kí alájà Kẹ́mi tí Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín, àjọ wà ní Lẹ́kí níjó ní lọ́dọ̀ àrídùnnú, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín o.
Àmín. Àmín.
Ẹni wá sí mi náà ò jù bẹ́ẹ̀ lọ, gbólóhùn mẹ́ta yẹn. Mo wá fẹ́ fi ọ̀rọ̀ kan, mo wá fẹ́ fi kí ẹ̀ ipe ẹkú bẹ́ẹ̀ ti fẹ́ jẹ́ tẹ́ ẹ fi ń ṣe bẹ́ẹ̀ ti ṣe ń ṣe. Orí Yorùbá yẹn wí. Ẹkú bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́ tẹ́ ẹ fi ń ṣe bẹ́ẹ̀ ti ṣe ń ṣe.
Yìí.
Ṣé ẹ mọ̀ pé bákan lẹ̀ ń ṣe? Ẹ̀yin náà mọ̀ nú ara yín bẹ́ẹ̀ ti ń ṣe. Àwọn èèyàn mọ̀ yín bẹ́ẹ̀ ti ń ṣe. Lọ́kùnrin lóbìnrin wọn, "Ah, ìtẹ̀lẹ̀. Ok, èmi èyí sábà wo àwọn sinimá àgbéléwò yẹn torí àwọn kankan máa gba ọ̀pọ̀lọpọ̀ àsìkò lọ́wọ́ yẹn. Bọ̀lẹ́ kọ̀ọ̀kan téèyàn bá wà nílé tí wọ́n bá wá gbé síbẹ̀ tí wọ́n bá kò ní jọ bíi Bí àwọn tí wọ́n sọmọ ta, àwọn tí wọ́n ń yìnbọn, àwọn tí wọ́n ń ṣe gbá, tí wọ́n ń ṣe kankan mọ́ra wọn. Èmi máa wá bira mi léèrè pé gbogbo orú ibi téèyàn bá wà láyé tí wọ́n bá sọ ọ̀yàn síbẹ̀ kó wá fitin síbẹ̀ báyìí, ẹ̀bùn tí yóò máa ṣe é fowó rà ni o.
Ìyá iṣẹ́ àti mọ̀ ẹ̀yin tèmi, orúkọ mi ni Ọlámídé Àkànní Blessing, aka Official Babeshi number one. Ẹ ṣáà ti mọ̀ mo wà ní naming ceremony brother mi from another mother, Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ Kinkesari Lucifer. Ẹ ṣáà ti mọ̀ President Kuti òun ló ṣe nǹkan lónìí, torí ẹni mo ṣe wà mí. Mo wà mí pẹ̀lú African Men Entertainment of Africa, Afrimec o, àwarawarawa o, Afrimec o, àwara. Mo jẹ́ ọ̀kan gbòógì nínú ọmọ ẹgbẹ́ Afrimec, African Men Entertainment of Africa. Ibẹ̀ la wà yìí. Àwọn ẹ ṣáà ti ní tébù wa, tébù wa rè pẹ̀lú àwọn African Men Entertainment tó ti yé yín. Ibẹ̀ la wà. Àwa yẹ ìtẹ̀lẹ̀ sí torí mẹ́mbà wa ni, so àwa mi báyìí láti yẹ sílé ni. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ti rí ilé, ẹ bá wa mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ African Men Entertainment of Africa, African Men Entertainment, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Watch out, ẹ ní wálẹ̀. God bless you.
Àwọn ẹ̀bùn kan wà tí ò ṣe é fowó rà, òun lọ́lọ́run ṣe fún yín. Gbogbo orú ẹ̀bùn bẹ́ẹ̀ tó jẹ́ pé gbogbo ibi tí wọ́n bá plọ́ọ̀gì yín mọ́ náà lẹ́ẹ̀máa bá wọn lẹ́ẹ̀máa tanná, Ọlọ́run máa paná náà láéláé.
Àmín ya Allah.
Ẹkú bẹ́ẹ̀ ti ṣe ń ṣe, ẹkú bẹ́ẹ̀ ti fẹ́ jẹ́ tẹ́ ẹ fi ń ṣe bẹ́ẹ̀ ti ṣe ń ṣe.
Ṣe yìí.
Gbogbo ayé ni wọ́n fọwọ́ lẹ́rán ni wọ́n ní eléré ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jòkó síbi tẹ́ ẹ jẹ́léré. Ẹlòmíì ṣeré ṣeré débi wípé tó bá tún wá dojú ayé yóò tún máa ṣeré.
Allah.
Aláàjì wa Ìtẹ̀lẹ̀, ẹ máa gbọ́n tí mo wí yẹn o.
Oh oh.
Eléré orí ìtàgé, oní sinimá, oní fíìmù ní lóòótọ́ tí máa ṣeré. Tó bá tún wá dójú ayé yóò tún máa ṣeré. Irú ẹni bẹ́ẹ̀, ẹ sọ fún pé kò mọ tí ń ṣe.
Oh oh. Kò mọ tí ń ṣe.
Kò mọ tí ń ṣe o.
Gaskiya.
Kì í ṣe pé kéèyàn má ba àwọn èèyàn ṣeré là sọ. Ṣùgbọ́n ibi iṣẹ́ ó yàtọ̀ sí bá ti wà yìí. Ibi iṣẹ́, ibi gbogbo ibi tán bá kì í bọ̀ ṣe wọ́n bá ní kó o ṣe ṣe ibi iṣẹ́ nù.
Iṣẹ́ ló wà.
Bó o bá wá dúdú ayé, bó o bá débi bá a ti wà yìí, padà sí normal person. Má tún gbé eré tó o ṣe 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 lọ́hùn-ún níbi profession rẹ, má gbé e dé bá a ti wà yìí náà.
Oh oh.
Ìyẹn máa serious nínú ayé ni. Number one, kó máa jẹ́ ti gbogbo àwa tí a jẹ́ eléré ìtàgé.
Eléré ìtàgé.
Mo wí lẹ́ẹ̀kan, mo ní ẹni ayé ń ṣọ́ ni, ẹni ayé ń wá ni, ẹni ayé ń fẹ́ ni. Alhaji wa Ibrahim, ẹ díjú, ó yẹ wá lajú padà. Nígbà tẹ díjú yẹn, ta lẹ́rí? Ẹ rẹ́ nìkankan, ẹ rí nǹkan, ẹ jẹ́ n sọ tẹ́ rí fún yín. Kò sí bẹ́ẹ̀ díjú, bẹ́ẹ̀ ṣe díjú díjú tẹ́ ẹ sọ pé ẹ rí nǹkan tó kẹ́ ẹ mọ́ rí inú ara yín. Ẹ rí inú ara yín àbẹ́ rí inú ara yín? Inú ara yín nìkan lẹ lè rí. Bẹ́ẹ̀ ti jòkó yìí, àwọn tí wọ́n wá kẹ́ kú lé ní wọ́n bẹ.
Allah.
Ẹ gbọ́dọ̀ tóbi jàmọ́.
Allah.
Àwọn tí wọ́n wá kẹ́ ẹ má dòní wọ́n bẹ. Àwọn tí wọ́n sẹ́ẹ̀tì ọjọ́ fún yín wọ́n bẹ.
Allah.
Ẹ mọ tí ń kó yín yọ inú yín tẹ́ rí wọn. Ẹ̀yin lẹ mọ̀ tó wà nínú yín o. Ẹ̀yin lẹ mọ̀ bóyá ẹ̀yin náà ń fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti rí fẹ́ lómi. Ẹ̀yin lẹ mọ̀ bóyá bí tẹ́ ẹ wà lónìí ẹ̀yin náà ń fẹ́ bẹ́ẹ̀ fẹ́ lómi. Mi mọ̀ fúnra yín lẹ mọ̀ nínú ara yín. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ti ń lọ, bẹ́ẹ̀ ti ga tó àti bí tẹ́ ẹ wà lẹ́nìí lẹ́ ń fẹ́ fẹ́ lómi, gbogbo orú àwọn tí wọ́n sẹ́ẹ̀tì ọjọ́ fún yín yẹn kò lè ṣẹlẹ̀ sí yín lórí. Gbogbo wa tá a jókòó bíi kò sí bá a ti bá a lè mọ́nú kálukú, kálukú ó mọ́nú ara rẹ̀.
Allah.
Alhaji wa Ibrahim, ẹni ayé ń wá nìyí, wọ́n ń wá yín káàkiri o. Ẹ̀yin ni ká ẹ má dúró de káwọn èèyàn orí yín mú. Ẹni ayé ń ṣọ́ nìyí, wọ́n ń ṣọ́ yín káàkiri pé ọ̀nà abo ló fẹ́ gbà jáde lónìí. Ó mà tiẹ̀ tuntun gbé sinimá míì jáde. A ti kú ò nírọ̀lẹ́, a ti kú ò láṣàálẹ́, a ti wà lálẹ́, kódà a ti ń bọ́ sọ́wọ́ òru.
Àti ń bọ́ sọ́wọ́ òru lọ.
Tí wọ́n bá bímọ nísìnyí, tí n bá ní pé kí ni wọ́n bí, tán bá ní pé obìnrin, ah, ara mi máa ń ṣe bákan bákan yìí pé yéè, lóòótọ́ gbogbo lọ́mọ, àmọ́ níbi tí ayé yí dàdé lónìí, inú yẹn ó sì fẹ́ máa bàjẹ́ pé yẹn ń bímọ obìnrin.
Ìwọ yìí náà tó wá wá. Allah.
Kódà bó ṣe rí pé ọmọ obìnrin, gbogbo ọmọ ló dá o, ṣùgbọ́n Nígbà tí tíra ń ròyìn ọmọbìnrin, ọmọbìnrin ní máa ń ní àánú àwọn òbí rẹ̀ jù. Lẹ́ni tọ́lọ́ ní òbí tọ́lọ́ bá fẹ́ ṣàánú o, ọmọbìnrin ní máa sábà lẹ́yìn ju àánú jù. Tó ọmọlẹ́bí yìí, bí wọ́n ti tọ́ ẹ̀yin tí wọ́n tọ́ ìyá rẹ̀, táyé fi ń pé wò yín lénìí, ẹ bi àwọn tí wọ́n bí yín léèrè báwo ni wọ́n ti tọ́ yín bẹ́ẹ̀, àtòun àtàwọn tó bá, àtàwọn tí wọ́n máa bá, àtàwọn tí wọ́n máa bá òun náà. Ẹ lọ bi wọ́n léèrè pé báwo náà ti tọ́ ẹ̀yin tẹ́yìn rí báyìí, báwo ni wọ́n ti tọ́ ìyá rẹ̀ tí wọ́n rí báyìí, tí ayé fi ń pé wò yín lónìí, táyé fi fẹ́ rí yín, òun náà ní kẹ́yìn náà fi tọ́mọ yẹn o. Subhana rabbika.
Sallu ala nabi al-Mustafa sallallahu alayhi wa sallam. Gbogbo àwa tí a bá nífẹ̀ẹ́ ọmọ yìí, tá a nífẹ̀ẹ́ àwa òbí rẹ̀ náà méjèèjì, a nífẹ̀ẹ́ ogun tí ó tara wọn jáde, tá a wá títorí ẹ̀bẹ̀ ní àyè yìí, ká mú ìka wa yìí ká nà sí ọmọ yìí. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Wọ́n máa ń ṣe àdúrà kan fún Hasan àti Hussein, àdúrà aṣọ ni. Nínú responsibility òbí náà ni pé kó ṣe kí ni, kó wá ìṣó fún ọmọ rẹ̀. Eléyìí náà láwa kà fún ọmọ yìí, Ọlọ́run ojúkójú mọ́jọ wò Ọlọ́run.
Àmín.
Àwọn tí máa ń ba tẹni jẹ́, tí wọ́n máa ń da nǹkan mọ́, ọlọ́mọdé da tiẹ̀ rú Ọlọ́run.
Àmín.
Wala Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá máa wí tẹ̀lé mi pé bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir rahim.
A'udhu billahi min sharri ma khalaqa.
أعوذ بالله من شر ما خلق.
A'udhu billahi min sharri ma khalaqa.
أعوذ بالله من شر ما خلق.
A'udhu bi kalimati llahi tammat.
أعوذ بالله من كلمة التهمت.
A'udhu bi kalimati llahi tammat.
أعوذ بكلمة التامة.
Min sharri ma khalaqa.
من شر ما خلق.
A'udhu bi kalimati llahi tammat.
أعوذ بكلمة الله التامة.
Min kulli shaytan.
من كل شيطان.
Wa hamat.
وآمت.
Min kulli aynin lamma.
من كل عين لامة.
Bisimilahi rahman rahim.
آمين.
Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
آمين.
La ta'khudhuhu sinatun wala nawm.
آمين.
Lahu man fi samawati wa man fil ardi.
آمين.
Man dha alladhi yashfa'u indahu illa bi'idhnihi.
Ẹ jẹ́ àṣàmì o.
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum.
آمين.
Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
آمين.
Wasi'a kursiyyuhu samawati wal arda.
آمين.
Wa la ya'uduhu hifzuhuma wa huwa al-'aliyyul 'azim.
آمين.
Allahumma ya hayyu ya qayyum.
آمين.
Ya dafi'u ya qahhar.
آمين.
Iqhar man a'adani biduri biqaharika.
آمين.
Ya man akhraja Adama min al-jannati wa raddahu.
آمين.
Wa ya man dara Ayyuba wa shafahu.
آمين.
Wa ya man ja'ala hada li Musa wa najahu.
آمين.
Wa ya man rafa'a Isa ila as-samai.
آمين.
Wa ya man ja'ala Yunusa fi batni al-hut wa akhrajahu.
آمين.
Wa ya man naja Nuhan wa qawmahu min ma'i tufani.
آمين.
Najni wa ya man salama Ibrahima min nari Namrud.
آمين.
Sallimni min kulli faza'i wal huzni wa hammi wa ghammi wa durri wa duri wa shafi wal maradi wa min kulli zi shari wa min jami'i masa'ib ad-dunya wal akhirati ya arhamar rahimin. Wa ya man akhraja Yusufa min al-ghayabati al-wujub wa zayanahu bil husna ya qadim al-ihsan ihsanuka al-qadim ya daim ya qayyum ya karim. Hasbuna Allah wa ni'mal wakil wa ni'mal mawla wa ni'man nasir. Wa Ayyuba iz nada rabbahu anni masani adur wa anta arhamar rahimin. Fastajabna lahu wa kashafna ma bihi min dur wa atainahu wa ahlahu wa mislahu ma'ahu rahmatan min indina wa zikra al-abidin. Al-Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Bàbá tẹ̀lé máa bọ̀ wájú báyìí, a fẹ́ gbé orúkọ wọn jáde. Oya oya, Afimẹ Akin, ẹ máa wọlé, ẹ bá tẹ̀lé wọn bọ̀ báyìí. Ẹ jọ̀wọ́, gbọ́ wa tí a bá mẹni tó dúró yìí, Ẹ jẹ́ ká nawọ́ sókè pé mi ò mọ Ìtẹ̀lẹ̀ rí, ẹ nawọ́ sókè. Ta ló ṣe gbọ́kàn tí mo sọ? Mo ní mi ò mọ Ìtẹ̀lẹ̀ rí, ẹ nawọ́. Ó mà yín mà nawọ́. Aláwọn ọmọ yìí wọn ò fowó ọpẹ́ lẹ̀, ìtumọ̀ kan tó ń sọ yẹn. Ọmọ ẹ̀ máa bọ̀ ń ta, ẹ jọ, ọmọ ẹ̀ máa bọ̀ ń ta kámẹ́rà, ẹ jọ, ẹni tí bá ti pè, celebrity tí bá ti pè, tó bá ti dáhùn, ẹ fèsì kámẹ́rà sọ́dọ̀. Oníkálukú ló lórúkọ. Bàbá Tẹ̀lẹ̀, a fẹ́ gbé orúkọ ọmọ jáde. Wàláì tàláì gbogbo bàbá Tẹ̀lẹ̀ 25 minutes yẹn tó bá fi lè ti wọ 30 minutes. Ẹni kí DJ play kò ní wọ̀, bẹ́ẹ̀ má jẹ́ kó wọ̀. Ṣe understand? Inú àwọn òkòkò dùn látàárọ̀ pé gbogbo nǹkan ta kó wá bí ṣafẹ́ kó padà lọ lé ni. Kí ló dé tẹ́ ẹ fẹ́ kọ́ ná owó tó kó wá fún yín? Èmi ni ah, ó dá òkòkò ẹ sọ bẹ́ẹ̀. Bàbá Tẹ̀lẹ̀, owó pé bàbá ẹjọ ẹgbà máìkì kejì dà ta lè léyìí. Bàbá Tẹ̀lẹ̀ gbà, mo fẹ́ béèrè question mẹ́ta lọ́wọ́ yín kẹ́ fi máìkì dáhùn káwọn èèyàn lè gbọ́. Bàbá Tẹ̀lẹ̀, ta ni bàbá ọmọ tí à ń kó jáde lẹ́nu?
Àwa ni.
Àwa wo? Ẹ̀yin mélòó?
Àwa èèyàn Ọlọ́run.
Ah, mo ti gbọ́. Ìyá tó jókòó yìí, ta lọ kan wọn?
Èmi ni.
Ah, tó. Èní ìta wá wá sí ìbà ìta la torí ẹ̀ wá síbí.
Àwa ni.
Bàbá Tẹ̀lẹ̀, nítorí pé ẹ dáhùn question mẹ́tẹ̀ẹ̀ta right, wà láìtàlà ẹ fún mi ní 50,000. 150 mo fẹ́ gbà tẹ́lẹ̀, mo fi ànábì búra. Tó bá yẹ kẹ́ ẹ sí question yẹn ni màá gbé sí 30.
Mo ṣì. Tó bá gbé nǹkan tó fẹ́ sọ ni mo ṣì láti lẹ̀.
Bàbá Tẹ̀lẹ̀, ẹ̀ ṣí Ọlọ́run dẹ̀ ní jẹ́ kẹ́ ṣí.
Mo mọ̀ọ́mọ̀ ṣì.
Ẹ fún mi ní 50,000 kó tẹ́ bá wá níbẹ̀ ẹ kò lé mi lọ́wọ́ tí ò bá pé ẹ má wọrí, ẹ má wọrí.
Àkáǹtì mi ló jẹ́ kí n ṣì.
Ó yá, ẹ fún mi 50,000.
Àkáǹtì mi ò smile, ó ti rò.
Ó yá, kí lẹ fẹ́ fi gbórúkọ mọ́ jáde?
Màá ṣe coded coded.
Ẹ sọ fún DJ kan má kó bá yín o.
Wo ẹ àfa climax ń bínú.
Ẹ sọ fún DJ kan má kó bá yín o. Ẹ sọ fún wọn.
DJ, ẹ má kó bá mi.
Wàláì wọ́n lè kó bá yín.
Jọ DJ, má ṣe bẹ́ẹ̀ rárá.
Because mo mọ̀ pé ẹ̀ ní sọ pé àfa àwọn yẹn wá máa lọ.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹni kí DJ má play kankan mọ́.
Má play kankan mọ́.
DJ, don't play anything.
Ẹ mú máìkì wá. Bàbá Tẹ̀lẹ̀, ₦50,000.
Orúkọ mi ni Kọ́hìndé Ọláìwọlá Àmọ̀kẹ́. Inú mi dùn léèní pé ọjọ́ èní ṣojú mi, nítorí nídàá yìí jẹ́ ẹ̀jọ́ mò ń jó lọ, mò ń jó bọ̀ fún àdúrà tí mò ń gbàdúrà, gbogbo ọsibítù ń wò mí wá dúpẹ́ pé mi lọ́lọ́pẹ́ gangan gan léèní. Inú mi dùn gan pé mo bá Ìtẹ̀lẹ̀ yọ̀ léèní, kò jó gbé ìyá gbìn, kò jó gbọ́mọ gbìn. Mo bọ́mọ mi náà yọ̀ léèní, Àmínátù Ọláìwọlá. Mo bá yọ̀ léèní pé kò dẹni àgbégbìn níwájú mi, ò fọwọ́ mú mi níjìká, mi ìfojú sunkún ọmọ, ọjọ́ èní ṣojú mi. Mo bá àwọn méjèèjì yọ̀ léèní àtèmi náà. Ìdílé Ìtẹ̀lẹ̀ ń ṣoríire léèní, èmi náà ń ṣoríire léèní. Ìbànújẹ́ ò wọnú ilé wa. Ọjọ́ èní ọjọ́ ayọ̀ ló jẹ́ fún gbogbo wa. Ọmọ náà ṣoríire báyìí, adẹni ọlá dẹni á dẹni ìgbéga báyìí, wọn wá róòfù tẹ́jú ẹ̀ báyìí o. Iṣẹ́ wọn ò wá nídìí iṣẹ́ wọn mọ́ ọ lọ́wọ́, wọn máa lọ rìn, wọn máa bọ̀ rẹ báyìí. Ẹni tán máa ṣẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀ wọn wá níṣẹ́ tọmọtọmọ báyìí o. Ojúlé ò ní kọjú sí wọn báyìí, wàhálà dààmú ò ní dé bá wọn báyìí, wọn ò ní tójú lẹ̀ mọ́lẹ̀ báyìí, apá wọn ò ní rọ, ẹsẹ̀ wọn ò ní rọ, wọn ò ní tójú ayé mọ́lẹ̀. Gbogbo ẹni tó máa ṣẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀ wọn wá níṣẹ́, wọn wá dẹni ọlá nídìílé ìyá wọn, dẹni yìn nínú iṣẹ́ yìí náà, wọn wá dẹni ọlá ń bẹ̀, wọn wá ní wàkísà kẹ́yìn aṣọ ní ayé wọn báyìí. Nídìílé ìyá, nídìílé bàbá, wọn wà ní tẹ́ o, wọn ní tẹ́ láàrin ọ̀rẹ́. Gbogbo àwọn ọ̀rẹ́ àtẹbí àtọ̀rẹ́ tó wá sí bíbá ilé, wọn délé láyọ̀ àtàlàáfíà, wọn ní kábàámọ̀ yìí pé òun wá sí bíbá ilé ni o. Wọn bá mọ̀ wọn bá ti àtẹ̀lẹ̀ bá ti bímọ yìí tipẹ́tipẹ́ ní ìbàjẹ́ fún wọn báyìí, wọn wá ṣoríire, wọn lówó lọ́wọ́, wọn lọ́lá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ wá sí bíbá ẹ̀ ní kábàámọ̀ tọmọtọmọ báyìí o. Ẹ̀yin bọ̀dá mi tẹ́ ń kámẹ́rà lé, ẹ̀ ní kámẹ́rà kú o, ẹ̀ ní kámẹ́rà àrùn báyìí. Ẹ̀ ṣoríire fáwọn òbí báyìí, ẹ̀ ṣe lọ́wọ́ báyìí, ẹ̀ fi lówó lọ́wọ́, ẹ̀ fi lọ́lá lọ́wọ́ báyìí. Ojú yóò ní fún apá yóò ní rọ báyìí, ẹ̀ máa lọ rẹ, ẹ̀ máa bọ̀ rẹ báyìí o, ẹ̀ ní dẹni àwátì o. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Àgbàlagbà tún kalẹ̀ sí iwájú àwọn èèyàn. Sọmọ yẹn ló pèrò wájọ́ náà ni àbáwá la pèrò lé lórí. Olúwa, ọmọ wa tá a fẹ́ gbé jáde lónìí kì í ṣe àkọ́kọ́, kì í ṣe kejì tá a ti gbé jáde. Eléyìí náà tá a tún gbé jáde, ìjẹ́ kó lálùbáríkà o.
Allahumma amin.
Ìtẹ̀lé náà máa àwọn ìyá wa máa wò pé ah ah, níjọ́ kan ni mo tẹ́ Ibrahim náà lọ́wọ́ báyìí. Ọjọ́ tí wọ́n sì pilẹ̀ ẹ̀dá, ọjọ́ tí ẹ̀dá máa fi orí gba gbogbo Èyí tó fẹ́ jẹ́ láyé òun náà ìjọ tí wọ́n bá sọ lórúkọ wọn. Oríṣiríṣi náà làwọn èèyàn tí wọ́n máa sọ ọmọ lórúkọ wọn. Àwọn èsì ẹni tí yóò ti kọ́kọ́ mu ògógóró lé kó tó wá fẹnu yẹn gbé orúkọ ọmọ jáde.
Allahu Akbar.
Ẹ̀jẹ̀ ní alhamdulilayi.
Alhamdulillah.
Ọmọ wa eléyìí tá a tún gbé jáde lónìí, ọmọ Alhaji wa Ibrahim Abdul Yakin, Olúwa máṣàbáwá ṣe ní ọmọ alálùbáríkà.
Allahumma amin.
Alhamdulillahi rabbil alamin. Thumma salatu wassalamu ala ashrafi al-mursalin. Gbogbo ẹni tó wà ń bí lọ́kùnrin àti lóbìnrin.
À ń dá ọpẹ́ fún Ọlọ́run.
Ẹ jẹ́ kí a máa dàníyàn sí, ẹ jẹ́ a máa dàníyàn fọmọ yìí.
Ọba tí ó tún fún wa lélẹ́yìn náà ṣe.
Ẹ jẹ́ a máa dàníyàn fọmọ yìí. Ọmọ yìí nìkan ni ká máa dàníyàn fún. Bẹ́ẹ̀ bá ń dàníyàn fún ọmọ tiẹ̀ náà ló ń dàníyàn fún wọn.
Àmín.
Alhamdulillahi rabbil alamin.
À ń dá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa lélẹ́yìn náà ṣe.
Arrahman arrahim.
Ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
Maliki yawmiddin.
Ọba tí ó ní kápá ọjọ́ ẹ̀san ni.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Òun náà láàmà sìn, òun náà sì láàmà wọ ọgbọ́n tó bá ti jẹ́ mọ́ràn lọ́wọ́ sọ́dọ̀ rẹ̀.
Ihdina siratal mustaqim.
Àwọn àbẹ̀ Ọlọ́run náà, àwọn òun náà kókó fún wa mọ̀nà mọ́ ọ̀nà tó dáa.
Siratal ladhina an'amta alayhim.
Ọ̀nà tó fi mọ àwọn tí wọ́n ti lọ síwájú wa.
Ghayril maghdubi alayhim waladdallin.
Tí kì í ṣe ọ̀nà àánú.
Thumma salatu wassalamu ala ashrafil mursalin.
Lẹ́yìn náà tó òkè àti gẹ̀rẹ́ fún Ànábì wa Muhammad.
Sayyidina wa maulana Muhammadin sallallahu alayhi wa sallam.
Aṣíwájú ayé Ànábì wa Muhammad.
Olúwa, orúkọ ọmọ tá a fẹ́ gbé jáde yìí, Ọlọ́run jẹ́ kó lálùbáríkà o.
Àmín.
Laqad ijtama'na al-yawm ala haqiqati hadhihi al-mawluda al-mubaraka.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọjọ́ ìní ọjọ́ tí ó yẹ ká so ọmọ náà lórúkọ ni gẹ́gẹ́ bá a ti ń ṣe yìí.
Ala sunnati Allahi wa ala sunnati rasulillah.
Lórí ọjọ́ àná Ànábì wa Muhammad.
Sammaynaha.
Àwa ń sọ lórúkọ báyìí pé.
Asmaynaha.
Àwa ń sọ lórúkọ báyìí pé.
Alhaji wa Ibrahim ẹ̀dẹ́ máa bọ̀. Báyìí. Sammaynaha.
Àtúwà ń sọ lórúkọ báyìí pé.
Adéfowó pé lọ́mọ wa ń jẹ́ o, Adéfowó pé lọ́mọ wa ń jẹ́. Ọmọ alálùbáríkà tí a wà kó, Adéfowó pé
Pé lọ́mọ wa ń jẹ́.
Ẹ rí wípé ńgbà tá a fẹ́ tá à ń súnmọ́ àti gbórúkọ ọmọ yẹn jáde, ọmọ yẹn sáà ń rúnra. Àwọn màláíkà míì ti sọ̀kalẹ̀ sí àárín wa, wọ́n ti fọwọ́ pa léjìká. Gbogbo ojúkójú tó fẹ́ wò ó, wọ́n ti ń lé ojú yẹn dànù. Gbogbo ọwọ́kọ́wọ́ tó fẹ́ nawọ́ sí, wọ́n ti ń lé dànù. Gbogbo ọlọ́kàn bú tó fẹ́ ròórò, wọ́n ti ń lé dànù. Orúkọ ọmọ yìí ó máa jẹ́ ẹni Allahu Akbar.
Akbar.
Lórúkọ ní àti ẹnu bàbá ọmọ àti ìyá ọmọ, torí bàbá ọmọ àti ìyá ọmọ ni ó lẹ́tọ̀ọ́ láti sọ orúkọ ọmọ. Tí wọ́n bá pe àfáà síbẹ̀, wọ́n pọ́n àfáà yẹn lé ní o. Nínú sunna nabi Muhammad, bàbá tó bímọ àti ìyá ni wọ́n jọ jókòó yìí pé orúkọ ọmọ wa ń jẹ́ báyìí.
Sallallahu alayhi wa
Níjọ́ tá a bá sì ti bímọ, a lè sọ orúkọ ọmọ wa láti jọ́ náà. Kódà ká tó bímọ, a lè ti sọ orúkọ ẹ̀ kalẹ̀. Sunna nabi Muhammad.
sallam.
A máa wá pè sínú, a máa pè sínú títí díjọ́ tá a fi gbé jáde báyìí. Lẹ́nu bàbá ọmọ àti ìyá ọmọ, wọ́n ní orúkọ ọmọ àwọn máa jẹ́ Fáìdátù. Wí bẹ́ẹ̀ ni wàá wí bẹ́ẹ̀ ni.
Fáìdátù.
Gbogbo wa ẹjẹ́ àjọ máa wí Fáìdátù. Fáìdá fáìdá tẹ́ ẹ máa wí. Fáìdátù lórúkọ ọmọ yìí ń jẹ́ o.
Fáìdátù.
Abíọ́dún.
Abíọ́dún.
Ramadan.
Ramadan.
Ajírọ̀mọ́lá.
Ajírọ̀mọ́lá.
Ìdẹ̀ra Olúwa.
Ìdẹ̀ra Olúwa.
Àdùnní.
Àdùnní.
Adùnọlá.
Adùnọlá.
Ẹwà Tómilọ́lá.
Ẹwà Tómilọ́lá.
Mọ̀rádíyọ̀.
Mọ̀rádéyọ̀.
Sàmẹ́ináhà.
Orúkọ ọmọ wọn máa jẹ́.
Ẹjẹ́ àjọ máa wí Fáìdá.
Fáìdá.
Abíọ́dún.
Abíọ́dún.
Ramadan.
Ramadan.
Ajírọ̀mọ́lá.
Ajírọ̀mọ́lá.
Ìdẹ̀ra Olúwa.
Ìdẹ̀ra Olúwa.
Àdùnní.
Àdùnní.
Adùnọlá.
Adùnọlá.
Ẹwà Tómilọ́lá.
Ẹwà Tómilọ́lá.
Mọ̀rádíyọ̀.
Mọ̀rádéyọ̀.
Sàmẹ́ináhà.
Orúkọ ọmọ wọn máa jẹ́.
Sẹ́rí ó nídìí téèyàn fi máa rìpíìtì orúkọ ọmọ ìjọba bá ń kó. Wàsúùl ismi láyà àti ibi khairin walil asma'i ta'thirun adhimun. Gbogbo orúkọ láyé ló ló ń kà.
Allah.
Ìwọ tí wọ́n ń pè ní jágò forí fọ́gò forí fọ́gò, níjọ́ tí forí fọ́gò yẹn bá pé sí ọlá, ó mọ forí fọ́gò náà ni o.
Allah. Allah.
Ibrahim Ibrahim tí wọ́n ń pè lọ́jọ́ tó ń kà yẹn pé, torí gbogbo orúkọ láyé ló ló ń kà, tó bá ti pé lọ́dọ̀ àwọn astrologers, tó bá ti lè pé lọ́dọ̀ wọn, orúkọ yẹn ó bẹ̀rẹ̀ sí ní ro olórúkọ, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi gbogbo orúkọ oore rẹ̀ wá káàkiri. Gbogbo orúkọ tán bá sọ wá ní ẹjẹ́ ajẹ́ kan máa fi pè wá. Ẹ dákun torí Ọlọ́run. Orúkọ ọmọ yìí ń jẹ́ Fáìdá.
Fáìdá.
Abíọ́dún.
Abíọ́dún.
Ramadan.
Ramadan.
Ajírọ̀mọ́lá.
Ajérọ̀mọ́lá.
Ìdẹ̀ra Olúwa.
Ìdẹ̀ra Olúwa.
Àdùnní.
Àdùnní.
Adùnọlá.
Ọlá.
Ẹwà Tómilọ́lá.
Ẹwà Tómilọ́lá.
Mọ́rádéyọ̀.
Mọ́rádéyọ̀.
Ja'alaha Allahu mubarakan haythuma kanat.
Wà ń bẹ̀ ọ́, dákun bá aṣàlùbáríkà fọmọ náà.
Ọlọ́run má ṣàjẹ́ kí ọmọ yìí ó lálùbáríkà.
Dákun bá fọmọ náà lálùbáríkà Ọlọ́run.
Gbogbo ibi tó bá ń dé láyé ṣe é lálùbáríkà.
Allahumma amin.
Wọlé àbí bàbá rẹ̀ ti lálùbáríkà, jẹ́ kí òun náà lálùbáríkà.
Allahumma amin.
Ọlọ́run dákun ṣe lọ́mọ òtútù ojú fáwọn òbí rẹ̀.
Àmín.
Ọlọ́run ṣe ní ọmọ ológo káàkiri ayé.
Àmín.
Bọ́lọ́run ti ṣe bàbá rẹ̀. Salamu alayha yawma wulidat.
Ìkẹ́ àti ọlà, ìkẹ́ ìgẹ̀ kó máa bọ́ ọmọ náà ń jọ́ta bí.
Wa salamu alayha yawma sumiyat.
Àà, ìkẹ́ náà ni kó máa bọ́ ọmọ náà ń jọ́ta sọ lórúkọ yìí.
Wa salamu alayha ma dama fi kaidi hayat.
Àà, ìkẹ́ náà la wá ń tọrọ lọ́wọ́ Ọlọ́run kó bá wa máa bùkún kẹ́ náà, kó bá wa máa fún ọmọ náà ní kẹ́.
Wa salamu alayna wa ala ibadillahi
Àwa ń tọrọ ọ̀kẹ́ fáwa náà tá a wá lọ́kùnrin lóbìnrin àti gbogbo wa náà tá a wá kó ọmọ náà lọ́jọ́ tòní.
Gbogbo ẹni tí ń bẹ ń bí tẹ̀mí ṣẹ́kù sí ara wa lẹ́yìn àwọn ìyá wa tó gbọ́mọ dání, ẹ dákun ẹjá dìde fọlọ́hún, ẹ jẹ́ á ṣàdúrà fúnra wa láàrin ìṣẹ́jú kan. Níbi táyé dé lónìí, kò sí tó ṣẹ́kù sára ènìyàn ju pé ká bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún wa lọ.
Bẹ́ẹ̀ni.
Kó ní kálukú tẹ́wọ́ rẹ̀ méjèèjì báyìí. Àdìsí ànábì kan bẹ, ó ní tó o bá fẹ́ gbórí lọ́dọ̀ Ọlọ́run, ìwọ sá ti tẹ́wọ́ báyìí. Sórí ẹ̀yìn ọwọ́ àlàáfíà, páàmù ẹ̀yẹn, àtẹ́lẹwọ́ rẹ̀ yẹn, tó o bá wò wá rí i pé wọ́n fàlà mẹ́ta síbẹ̀, ìlà méjì kan kanra wọn, ẹyọ kan dá dúró. Nínú Arabic numbers, 81 ló wà ńbẹ̀. Kí ni mo pè é?
81.
81 ló wà ńbẹ̀. Inú àtẹ́lẹwọ́ apá ọ̀tún, Arabic numbers náà ló wà ńbẹ̀, 18 ló wà ńbẹ̀ tí ń jẹ́ 18. Tẹ́yẹ̀ bá da 81 pọ̀ mọ́ 18, ó jẹ́ 99. Àṣẹ 99 names of Allah ló ń rù káàkiri tó mọ̀ láti jọjọ́ yìí.
Allahu akbar.
Ẹ pariwo pé Allahu Akbar.
Allahu akbar.
99 names of Allah tó wá ń rù káàkiri láti jọ ìtò mọ̀ yẹn, máa wá wọnú 99 names of Allah náà nísìnyí. Gbogbo tó fẹ́ wí fọlọ́run láàrin. Ẹ má wá, ẹ má gbàgbé ipe gbogbo tá a fẹ́ kọ́lọ́run ṣe fún wa kọ́ ni ó ṣe o, torí gbogbo tó fẹ́ lọ́dọ̀ tiwa náà kọ́ là ń ṣe fún. Gbogbo ntọ́lọ́run expect lọ́dọ̀ wa kọ́ là ń ṣe fún. Káwa náà má expect pé gbogbo ń tá a fẹ́ lọ́lọ́run ṣe. Àmọ́ ń tá a sọ ni wípé gbogbo eléyìí tí ó wúlò fún wa láyé àtọ̀run, òun ni kọ́lọ́run ṣe fún wa nù tá a bá béèrè. Ó yá, ìwọ náà wí. Ẹnu ẹni là á fi kọ́ méje, ẹnu ẹni náà là á sì fi kọ́ máa jẹ. Nínú làwọ̀ rẹ, ẹlòmíì máa béèrè pé òun jí láàárọ̀, òun bá là lọ́wọ́ òun, òun ò mẹ́ni kọ́ sọ̀gọ́ ni, ṣé òun kọ́ náà lọ́kọ́ ni? Nínú làwọ̀ rẹ, ẹ má jọ papọ̀, ẹ máa wò ó, ẹ wá sọ nǹkan tẹ́ ẹ fẹ́ fọlọ́ láàrin ìṣẹ́jú kan. Ẹ jẹ́ á tẹ ọwọ́ yẹn sọ́lọ́run lóko pé Allahu Akbar.
Allahu akbar.
Ẹ jẹ́ á ní Allahu Akbar.
Allahu akbar.
Ẹ jẹ́ á ní Allahu Akbar kabira.
Allahu akbar kabira.
Bá ń ṣí bọ́ọ̀sì yẹn kó bá mú àdúrà tèmi. Ntí mo béèrè, Olúwa Ọlọ́run, gbogbo ntí mo béèrè bíi lónìí, Ọlọ́run, láàrin ọjọ́ 8, láàrin ọjọ́ 7, Ọlọ́run má ṣàwá fi gbígbàdúrà rẹ̀ hàn mí o. Ọlọ́run má ṣàwá fi gbígbàdúrà rẹ̀ hàn mí o.
Ohun tí mo fẹ́ lọ́dọ̀ rẹ̀, ọba ńlá, Ọlọ́run jọ̀wọ́ wá fi lé mi lọ́wọ́. Gbogbo tí mo fẹ́ lọ́dọ̀ rẹ̀, ọba ńlá, Ọlọ́run jọ̀wọ́ wá fi lé.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.